Nígbà tá a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá lórí ayé wa gbogbo. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu yìí. A gbé ọ̀gá fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún iṣẹ́ tí ìwọ Ọlọ́run ṣe lórí ayé wa. A yìn ọ́ fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwọ la gbé ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Iṣẹ́ rẹ. Ìwọ la gbé ga fún ògo àti ẹwà. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gba ọpẹ́. Olúwa gbà yìí. A yìn ọ́ lógo lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Olúwa gbà yìí fún iṣẹ́ nínú ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Nínú ayé ẹnìkankan, Jésù má gba ọpẹ́. Lórúkọ Jésù, gbọpẹ́. Ìwọ tó dá Jésù mà ṣeun fún iṣẹ́ rẹ náà. Ẹni mọ́ Ísírẹ́lì, ó mà ṣe é. A yìn ọ́ lógo. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yìí. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí fún iṣẹ́ rẹ, bàbá. Fún iṣẹ́ agbára rẹ lórí ayé wa. Fún iṣẹ́ ògo rẹ nínú ayé ẹnìkankan. Olúwa gba ọpẹ́. Olúwa gbà yìí. Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ la ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ ló ní gbogbo agbára lọ́wọ́. A yìn ọ́ ohun tó ń ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Olúwa gbà yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́. Olúwa gbà yìí fọwọ́ ògo ìwọ Ọlọ́run. Fọwọ́ ẹwà ìwọ Ọlọ́run lórí ayé wa. Fọwọ́ ìbùkún ìwọ Jésù. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Ìwọ la gbẹ́kẹ̀lé láàárọ̀ yìí. Ìwọ la gbójú wa sókè sí níbi tí àánú rẹ ti ń ṣàn. Olúwa nawọ́ agbára jáde. Jẹ́ á rí ọ, bàbá. Jẹ́ á rí ọ, Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Jẹ́ á rí ọ nínú ìṣẹ́gun ìwọ Jésù. Já sì rí ọ nínú ìdáǹdè ìwọ Ọlọ́run. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ọlọ́run, láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Jésù ga lọ́wọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ tó fún ọ. Mo fẹ́ kó yìn fún àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Pẹ̀lú mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Fẹ́ kó dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Fẹ́ pé ọwọ́ agbára tó fi kàn ọ́, ọwọ́ àánú tó fi bá ayé rẹ pàdé. I want us to begin to lift our voice before the King of Kings and the Lord of Lords and celebrate Jesus for what he has done for us. Bí ká gbóhùn wa sókè níwájú Ọlọ́run fún oore ńlá, oore ńlá tí Ọlọ́run ṣe fún wa, fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lórí ayé wa, fún ọwọ́ àánú èyí tó fi kàn wá, ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Lọ kó gbóhùn rẹ sókè níwájú Ọlọ́run yìí pé Jésù ṣé o, aláàánú mi ò mọ̀ ṣe. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga pé Jésù mà ṣe o, aláàánú mi ò mọ̀ ṣe o. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàánú ayé rẹ ò mọ̀ ṣe. Ẹni tó pa ọ́ mọ́, Jésù, dúpẹ́ lọ́wọ́ ọba tó dá ọ sí. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga, mo fẹ́ kó yin Ọlọ́run yìí lógo. Fẹ́ kó gbé ga. I want us to thank him and appreciate him. Mo fẹ́ ká yìn inú ògo rẹ̀. Mo fẹ́ ká yìn inú ẹwà rẹ̀ sẹ́. Mo fẹ́ ká gbé ohùn wa sókè níwájú Ọlọ́run yìí pé Jésù ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Ọba tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́ ó ṣe. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí iṣẹ́ mi. Ó ṣe lórí ayé ọmọ mi gbogbo. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga pé Jésù ṣe. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, mo yìn ọ́. Jésù mà ṣe o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó yẹn tó pọ̀ nípa àtagbára yìí. Ọlọ́run ó ṣe lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lórí ayé rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lórí ayé ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lórí ẹbí rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lórí ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lórí iṣẹ́ rẹ̀ gbogbo. Pé Jésù ṣe o. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Mo fẹ́ kó gbé ga. Mo fẹ́ kó yìn. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Jésù ṣe fún àǹfààní tó fún mi, fún ọwọ́ agbára tó fi kàn mí.
Fún àǹfààní ògo ìwọ Ọlọ́run. Dúpẹ́ Jésù aláàánú mi, ó máa ma ṣe. Jésù aláàánú mi, ó máa ma ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi, ó máa ma ṣe. Kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Sọ pé Jésù aláàánú mi, ó máa ma ṣe. Bàbá Jésù aláàánú mi, ó máa ma ṣe. Ọba tó ń pa mí mọ́, tó ń dá mi sí o. Jésù aláàánú mi, ó máa ma ṣe. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù aláàánú mi, ó máa ṣe o. Ọba tó pa mí mọ́, èyí tó dá ayé mi sí. Ọba tó kó Ọyọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọba tí ò jẹ́ kí ewu ayé wú ọ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó gbogbo ọkàn rẹ dúpẹ́ pé Jésù aláàánú mi, ó ṣe o. Jésù aláàánú mi, ó ṣe. Jésù aláàánú mi, ó mà ṣe o. Jésù olùpamọ́ mi, ó mà ṣe o. Jésù olùjí mi, ó mà ṣe o. Ẹni tó gbà mí lọ́wọ́ ẹkún, èyí tó gbà mí lọ́wọ́ ṣe. Ọba tí òjò burú fún, ọba tí òjò bàjẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó sọnù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí òjò burú, ọba tí òjò sọnù, ọba tí òjò bàjẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ọba tó pọ̀ nípa agbára. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé. Jésù ṣé. Aláàánú mi, ó mà ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Jésù aláàánú mi, ó mà ṣe o. Jésù aláàánú mi, ó mà ṣe o. Jésù aláàánú mi, ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Ọba tó pọ̀ nípa tagbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Àánú kó ṣògo lórí ayé mi. Ẹ kò pe Jésù lọ́wọ́lọ́wọ́. Sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa dáríjì. Àánú ńlá fọhùn fún ayé mi lónìí. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Kó wẹ̀ mí lọ́wọ́ àbàwọ́n mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Kó wà mí lọ́wọ́ àbàwọ́n mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Kó gbà mí lọ́wọ́ àbàwọ́n gbogbo, all my iniquities. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Kó gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi gbogbo. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Pé kó wá da ẹ̀jẹ̀ rẹ̀ lé ayé rẹ̀ lórí. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí o. Ọwọ́ àánú kó fọhùn fún mi. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Láàárọ̀ yìí, mo yẹ gbójú sókè sí ìwọ Ọlọ́run alààyè. Láàárọ̀ yìí, mo yẹ ké pè ọ́. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ẹ̀ṣẹ̀ mi láwẹ̀ mọ́. Gbogbo àbàwọ́n mi gbogbo, èyí tí ò ń jẹ́ kí àánú ńlá gbà. Gbogbo àbàwọ́n mi gbogbo, èyí tí ò ń jẹ́ kó oore fọhùn fún mi. Gbogbo àbàwọ́n mi gbogbo, èyí tí ò ń jẹ́ kó dìde fún ayé mi. Ọlọ́run, porúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, bàbá. Jẹ́ ẹran àgbà. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, bàbá. Ọ̀fẹ́ kó dájú fún mi. Fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, bàbá. Orí mi kó gbórí mi òkè fún rere. Ó yá, ó yá, mo ló wà sẹ́. Ọlọ́run fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi ní gbà wá lákòókò. Ìwọ tá a bá fẹ́ pọ̀ ọmọnìkejì kíákíá, ká pọ̀ ọmọnìkejì. Mi ní gbà wá lákòókò. Agbá Ọlọ́run, bóyá ní alẹ́ ọ̀la, lágbá Ọlọ́run, àyè alálẹ̀ have more time to be able to call upon the Lord. Ṣùgbọ́n fún àkókò bẹ́ẹ̀, ká kàkà sí ọkàn páyà. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù dáadáa. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí sẹ́.
Kí gbogbo àmì tí ń bẹnu ayé mi kó parẹ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ ayé mi. Gbogbo àmì, gbogbo àbàwọ́n. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀. Ẹ kó gbogbo àbàwọ́n tí ń bẹnu ayé rẹ lónìí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ẹ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ ayé mi. Kí gbogbo àbàwọ́n lórí iṣẹ́ mi gbogbo. Gbogbo àbàwọ́n tí ń bẹ nínú àjò mi. Gbogbo àbàwọ́n tí ń bẹ nínú ayé ọmọ. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ parẹ́ lónìí. Ó yá, ọmọ Ọlọ́run, ẹ lànà, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Kí gbogbo àbàwọ́n tí ń bẹ nínú ayé mi kó parẹ́. Mọ́lọ́run lánàá, kó pe Jésù dáadáa. Kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ lónìí. Kí gbogbo àbàwọ́n tí ń bẹ nínú ayé ẹni kó parẹ́ pápátá. Gbogbo àbàwọ́n èyí tí ò jẹ́ káyé ẹni gbórí òkè. Gbogbo àbàwọ́n tí ò fẹ́ káyé ẹni dìde. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ pa gbogbo àbàwọ́n nínú ayé mi. Gbogbo àbàwọ́n àṣetì ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ parẹ́. Bọ́lọ̀ ńlá ni kò gbàdúrà. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé ọmọ rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ iṣẹ́ rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé rẹ lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ ọkàn rẹ lónìí. Gbogbo àbàwọ́n tí gbẹnu ayé mi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, níbi tí mo kù sínú ayé mi lónìí, ó yá, tú ayé mi ṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, rárí gbogbo tí mo kù sí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù rárí gbogbo tí mo kù sí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mbẹ̀. Gbogbo tí mo kù sí, Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo tí mo kù sí, Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi láwẹ̀ mọ́. Wẹ̀ àbàwọ́n mi lónìí. Wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Gbogbo ibi tí mo kù sí, Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ ráyé mi padà. Gbogbo ibi tí mo kù sí, Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ ráyé mi padà. Olúwa, dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Ní orúkọ Jésù, kíkú kó rí mi sá. Kí àrùn kó rí ọ kó bẹ́lùgbẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ Jésù dà lórí ayé rẹ. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣàn. Ẹ̀jẹ̀ Jésù dà lórí ọmọ rẹ. Kó bẹ̀rẹ̀ sí ṣàn. Ẹ̀jẹ̀ Jésù dà lórí iṣẹ́ rẹ gbogbo. Kó bẹ̀rẹ̀ sí ṣàn. Ẹ̀jẹ̀ Jésù ní gbogbo ọ̀nà rẹ. Kó bẹ̀rẹ̀ sí ṣàn. Ẹ̀jẹ̀ Jésù nílé rẹ. Kó bẹ̀rẹ̀ sí ṣàn. Kó bẹ̀rẹ̀ sí ṣàn lọ́wọ́. Makali pori sáyà. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Mo tọ̀ ọ́ wá lónìí. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ fi wẹ ayé mi. Kó wẹ ọwọ́ kọ́wọ́ kúrò. Kó wẹ gbogbo agbákágbá kúrò. Kó wẹ ètekéte kúrò. Kó wẹ àbákábà kúrò. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Fẹ̀jẹ̀ rẹ̀ ṣàánú fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ fi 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 ṣàánú fún mi. Ní orúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ ńlá ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, bàbá, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó. Ó yá, bàbá mímọ́, mo gbójú sókè sí ọ, bàbá, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ o, ọba bàbá mímọ́ ṣẹ́ o. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o. Ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ o, ọba tó dá mi. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Ìrànlọ́wọ́ Ọlọ́run dé fún ayé mi láàárọ̀ yìí. Ìgbà tí n sá títí tí kì í rí bá, tí èèyàn wá títí tí èèyàn ò rí nípa agbára rẹ̀, èèyàn àtagbára tó ju agbára lọ, èyí tí ń ṣe agbára Jésù. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Call that name of Jesus Christ. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Arise for my very help, O God. Ìwà ayé mi gba ìrànlọ́wọ́ ńlá. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù kí ayé rẹ kó gbà á. Ìrànlọ́wọ́ ńlá èyí tí ń bá ogun ayé ẹni wí. Ìrànlọ́wọ́ ńlá èyí tí ń tó ayé ẹni ṣe. Láàárọ̀ yìí, Olúwa, ṣe ìgbédìde ayé mi, ràn mí lọ́wọ́.
Kí gbogbo ogun tí ń lé ayé ẹni kó padà. Ẹ pe orúkọ Jésù gbẹdẹ wá. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹni tó pọ̀ nípa àdágbára, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà sẹ́. Ẹ jẹ́ kí ayé mi kó rí àánú ńlá yìí gbà. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa dàgbà, bẹ́ẹ̀ kò dé fún ìrànlọ́wọ́ ayé mi ní, bẹ́ẹ̀ kò dé fún ìrànlọ́wọ́ iṣẹ́ mi ní, bẹ́ẹ̀ kò dé fún ìrànlọ́wọ́ ilé mi ní, bẹ́ẹ̀ kò dé fún ìrànlọ́wọ́ ayé ọmọ mi ní. Ní orúkọ Jésù, Olúwa, ràn ayé mi lọ́wọ́. Makali pora sáìrì katalia. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn iṣẹ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn ilé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn ìdáwọ́lé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Mashandali akata le prendo soto prendelia lamprenda kushendele bokopaya. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn ilé mi lọ́wọ́. Ẹ gbàdúrà, ràn mí lọ́wọ́ bàbá. Olúwa, ràn mí lọ́wọ́ kí ayé mi kó látúnṣe. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù. Ràn mí lọ́wọ́ bàbá. Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ọ̀tá kó já dànù. Olúwa, ràn mí lọ́wọ́ bàbá, kí ìgbédìde ayé mi kó bẹ̀rẹ̀. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà kí ọ̀run kó ràn án lọ́wọ́ ní orúkọ Jésù. Kí ayé ẹni má rìnrìn àrè mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, kí ayé ẹni má rìnrìn àrè mọ́. Orúkọ Jésù, ìrìn àrè ayé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Arise to help me. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ohun tuntun. Orúkọ Jésù. Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ, kí ayé rẹ kó rọrùn mú láyé. Ẹ pe orúkọ Jésù mi tán. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi ní orúkọ Jésù. Kí ọ̀rọ̀ tó ṣe. Ó yá màmá, pe orúkọ Jésù mi tó. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde fún ọ. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Ojú ò gbúdọ̀ tì mí ní orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé láwùjọ àwọn ènìyàn sẹ́. Ó yá, ó yá màmá, níbo ló wà? Orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ńlá kò dé fún ayé rẹ nẹ. Ìrànlọ́wọ́ Ọlọ́run kò dé fún ayé ọmọ rẹ ní orúkọ Jésù. Ẹ ràn mí lọ́wọ́ kí tèmi kó látúnṣe. Ẹ ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kí tèmi kó látúnṣe. Ẹ ràn mí lọ́wọ́ lórúkọ tèmi kó látúnṣe. Ẹ fi orúkọ Jésù. Ẹ ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kí tèmi kó gba dídára. Ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní. Ọlọ́run kó ràn lọ́wọ́ ní orúkọ Jésù kí tiẹ̀ kó ní àtúnṣe. Olúwa, ràn mí lọ́wọ́ kí tèmi kó gba dídára ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù mi tó wà. Olúwa, mú ayé mi kúrò ní ipò ẹ̀yìn. Gbogbo agbára tó fi ọ́ sẹ́yìn láyé, gbogbo ìṣe tó fi ọ́ sẹ́yìn, Olúwa, mú ayé mi kúrò ní ipò ẹ̀yìn. Mú ayé ọmọ mi kúrò ní ipò. Ẹ pé orúkọ Jésù mi tẹ́ wà ní. Ọba tó pọ̀ nígbà dàgbà, ẹ jẹ́ ayé mi kúrò ní ipò ẹ̀yìn sẹ́. Ẹ jẹ́ ayé ọmọ mi kúrò ní ipò ẹ̀yìn. Ẹ pé orúkọ Jésù. Mú mi kúrò ní ipò ẹ̀yìn láyé. Gbogbo májẹ̀mú tó sọ mí di èrò ẹ̀yìn. Ẹ pé orúkọ Jésù dáadáa. Gbogbo ìṣekíṣe gbá tó sọ ìpín mi di èrò ẹ̀yìn. Ah, Olúwa, sọ agbára náà di asán. Ẹ jẹ́ ayé mi gbà lọ́wọ́ náà. Màtẹ́lì káfàrúsà lọ́wọ́ náà, lọ́wọ́ agbára náà. Ẹ jẹ́ ayé ọmọ mi gbára náà. Gbogbo agbára tó fẹ́ sọ ayé ẹni di èrò ẹ̀yìn, gbogbo ipá tó fẹ́ sọ ọ́ dà láìmọ̀ ṣe ènìyàn. Ó yá, ó yá, yá yíde dànù tí ń barí jẹ́. Aṣọ ìdòfo tí ń dó ta yé ẹni. Ó yá, pé orúkọ Jésù mi tó wà. Ọlọ́run, gbà mí lónìí. Ipá náà kò di asán. Ète náà kò bàjẹ́. Ó yẹ tú mi sílẹ̀ lọ́wọ́ agbára tí ń da ayé ẹni mú. Èyí tí ò fẹ́, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ayé ẹni gbórí òkè. Ẹ pé orúkọ Jésù lọ́wọ́ agbára náà. Bàbá, Olúwa, gbà mí. Ẹ gba ìpín mi lónìí. Màkà parosatelia. Ẹ gba ayé mi lónìí. Mà ilẹ̀ anda usaka plẹ̀dẹ̀. Ẹ gba ayé mi lónìí. Mo ṣe pàtẹ́líà. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà ní. Ẹ gba ayé mi lónìí. Ó yá, tú ayé mi. Ó jẹ́ bàbá. Ó tó gẹ́ bàbá. Ìyà yìí pọ̀ jù ní ìwọ Jésù. Ó tó gẹ́ bàbá. Ẹ̀gàn yìí tó gẹ́nu ayọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Èèyàn kan pe orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ agbára tó ní kí n máa ṣì mú. Ọlọ́run, tú mi sí gbogbo ipá tó ní kí ayé máa ṣì mú. Ohun tó yẹ kó mú, tó mú ohun tó yàtọ̀. Ibi tó yẹ kó wà. Gbogbo agbára tó ń ṣe ayé ẹni lọ́nà, èyí tó ń ti ayé ẹni síbi tí ò yẹ. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ipá yìí lórí ayé mi o. Gbogbo agbára tó ní kí ayé ẹni mú. Agbára tó ní kí ayé ẹni kó máa ṣì mú, kéèyàn gbé nǹkan ọ̀tọ̀ nìkan tí ó mú. Gbogbo agbára tó ní kí ayé ẹni máa ṣìnà. Ọlọ́run, gbà mí lọ́wọ́ agbára náà.
Gbogbo agbára tó fẹ́ sọ àkókò, gbogbo agbára tó fẹ́ sọ agbé ayé ẹni dẹ̀ ní máa ṣe tó máa ń ṣe. Olúwa, bá agbára náà jẹ́ lórí ayé mi lónìí. Gbogbo ipá tó ní kí n máa ṣì mú o. Gbogbo agbára tó ní kó mọ̀ kan ọ̀tọ̀ nìkan tó ọ̀tọ̀ nìkan tó. You are not doing the right thing. You are not you even though when you take a step, you are always taking a wrong step in life. Ẹ pe orúkọ Jésù, ipá yìí, sọ agbára náà di asán lórí ayé mi. Gbogbo agbára tó ní kí n máa ṣì mú, gbogbo agbára tó ní kí èèyàn máa ṣìyàn, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, wípé o gbégbé iṣẹ́ ilé ìpàbó ní tì kàkà owó pàtà ìdè ìjánu ayé mi o. Ẹ pe orúkọ Jésù, ìdè ìjà lórí iṣẹ́ mi ní orúkọ Jésù, ìdè ìjà lórí ayé mi lónìí. Yóò àdá lórúkọ Jésù Kristi Olúwa. Ẹ pe orúkọ Jésù, má jẹ́ ìrìn àjò mi já òfò. Pásítọ̀, ilé mo wà, ẹ ò lè wà lé. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. Olúwa jọ̀ọ́, ìrìn àjò ayé mi ò já sófo. Every day you journey, every day, ojoojúmọ́ ló máa ń rìnrìn àjò. You wake up in the morning to go to work, right? Okay, ìrìn àjò kan nìyẹn. Kò yẹ dẹ́pẹ́ kí it's not on you pack your bag and move from one state to another. Kò ń ṣe yẹn nìkan. Ẹnìkan mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni kí ìrìn àjò tó rìn kó má bàa já òfo. Gbogbo àwọn tó dúró dè ọ́ ní ìrìn àjò, Ọlọ́run bá gbogbo agbára náà jẹ́. Má jẹ́ ìrìn àjò mi já òfo. Jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí sẹ́. Mo ní jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ọlọ́run mi, ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá, jẹ́ kó yọrí sí rere. Mo ní jẹ́ kó yọrí sí rere o, bàbá, jẹ́ kó yọrí. Ẹlẹ́dàá mi o, mo ní jẹ́, mo ní kó yọrí sí rere o, bàbá, jẹ́ kó yọrí sẹ́ ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Bàbá mi o, ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Orúkọ Jésù, Olúwa, fi àṣeyọrí fún ìrìn àjò mi tí mo rìn. Ó bá kú orílẹ̀ Nàìjíríà, ayé rẹ̀ ò gbọdọ̀ mófo ní ìrìn àjò náà. Ò bá wọ lọ, ayé rẹ̀ ò gbọdọ̀ mófo. Ò bá pé ìrìn àjò ìwé ló wà, ayé rẹ̀ ò gbọdọ̀ mófo. Ẹ má jẹ́ mófo, ẹ má jò jápàbó. Orúkọ Jésù mi tó wà sẹ́ màmá, ẹ má jò, ẹ má jò, ẹ má jò jápàbó. Ẹ má jẹ́ mófo ní ìrìn àjò tí mo rìn o. Your daily work, your daily daily journey to work every day, gbogbo ìrìn àjò rẹ sẹ́nu iṣẹ́, ẹ pé orúkọ Jésù, ẹ má jẹ́ mú òfo. Bàbá, ẹ má jò já sásán fún mi. Agbára agbára tó ṣe ìlérí pé ìrìn àjò sẹ́ òfo ni mahali pauli style kalia, Ọlọ́run bá gbogbo agbára náà jẹ́. Ẹ má jẹ́ mú òfo ní ìrìn àjò tí mo rìn láyé. Ọlọ́run ká gbàdúrà kó sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó pọ̀ nípa dàgbára, ẹ má jẹ́ mú òfo ní ìrìn àjò tí mo rìn ní orúkọ Jésù. Gbogbo ipá tó fẹ́ sọ ìrìn àjò mi dòfo ní orúkọ Jésù, gbogbo ipá tó fẹ́ ba ìrìn àjò jẹ́ mọ́ mi lọ, èyí tó fẹ́ kí n rere ohun rere ní orúkọ Jésù, Olúwa bá gbá náà jẹ́. Olúwa sọ ìmọ̀ náà di asán. Orúkọ Jésù, ò gbúdọ̀ mófo ní ìrìn àjò ayé. Orúkọ Jésù dáadáa, ò gbúdọ̀ mófo. Wọn Ọlọ́run lánàá kó gbàdúrà. Ayé rẹ̀ ò gbúdọ̀ mófo, kò gbúdọ̀ mú ìkàpàrọ̀sàtè. Ayé rẹ̀ ò gbúdọ̀ mú, kò gbúdọ̀ mú òfo. Orúkọ Jésù dáadáa, ayé rẹ̀ ò gbúdọ̀ mófo. Orúkọ Jésù, màṣándàlíbòkò parabataya. Ẹ pé orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀. Orúkọ Jésù dáadáa, ayé rẹ̀ ò gbúdọ̀ mófo. Màṣándàlíbòkò parabate. Ẹ pé orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ mófo. Orúkọ Jésù, màyé sàtè. Ẹ gbàdúrà sẹ, ayé mi ò gbúdọ̀ mófo. Orúkọ Jésù, ayé rẹ̀ ò gbúdọ̀ mófo. Orúkọ Jésù dáadáa, ayé rẹ̀ ò gbúdọ̀ mófo. Orúkọ Jésù, ayé rẹ̀ ò gbúdọ̀ mófo. Orúkọ Jésù, Ayé rẹ ò gbúdọ̀ mófò. Porúkọ Jésù, mófò. Màsándélébòkò ṣàǹtàyà. Ẹ pe orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ mú òfò. Ẹ pe orúkọ Jésù. Iṣẹ́ mi ò gbúdọ̀ mófò. Ayé mi ò gbúdọ̀ mófò. Porúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ mófò. Mófò rere. Ò gbúdọ̀ mófò rere. Ò gbúdọ̀ mófò rere. Ò gbúdọ̀ mófò rere. Ò gbúdọ̀ mófò rere. Ẹ pe orúkọ Jésù. Ayé rẹ ò gbúdọ̀ mófò. Andaliboko shantelia reposatelia. Ẹ pe orúkọ Jésù. Ayé rẹ ò gbúdọ̀ mófò. Ní orúkọ Jésù. Ó dán kí ìyanu kó ṣẹlẹ̀. Ó dán kí ìyanu kó, ó dán kí ìyanu ṣẹlẹ̀. Ó dán kẹ́ rí ṣe. Ó dán kẹ́ rí ṣe. Ó dán kẹ́ rí ṣe. Kẹ́ rí gbà. Ní orúkọ Jésù. Ó yẹ ráàánú gbà. Ẹ rógo lò. Ẹ ráàánú gbà tó wọnú àdúrà ẹ wá. Ó dá yín lò. Ilẹ̀kùn àánú yín kó ṣí. Ilẹ̀kùn oore ọ̀fẹ́ kó ṣí fún yín. Orúkọ Jésù. Ọwọ́ àánú kó tẹ̀lé ayé, kó tẹ̀lé ayé yín. Ọwọ́ àánú kó tẹ̀lé ayé yín. Ọwọ́ àánú kó tẹ̀lé ayé yín. Ọwọ́ ògo kó tẹ̀lé ayé yín. Kẹ́ ráàánú kó ṣẹlẹ̀ sẹ́. Ní orúkọ Jésù. Ojú ò ní tì yín. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ojú ò ní tì yín. Ní orúkọ Jésù farahàn. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Ẹ bèrè ohun tẹ́. Ilẹ̀kùn àánú mi sílẹ̀ o, gbọ́dọ̀ tí má jẹ́ ń wá lásán. Ẹ ṣàánú fún ayé mi. Kò ní bàjẹ́ fún ọ. Kò ní sọnù. Sátánì ò ní rí yí dànù. Ohun tó sọ láàárọ̀ ẹ̀ kò rí sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì láì lórúkọ Jésù Kristi Olúwa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ni mo àkókò kékeré ni. Ṣùgbọ́n t'Olúwa bá fún mi ní orí ọ̀fẹ́ lọ́wọ́ ìrọ̀lẹ́, bí ìrọ̀lẹ́, bíbí can be around 10, tí ọwọ́ orí ọ̀fẹ́ bá wà, màá padà wá fún àwọn tẹ́ pé wọ́n tí ìwọ́nú àdúrà, tẹ́ pé I know some people, but lágbára Ọlọ́run, I just want to make sure pé I'm here this morning for those who will not just wait. And by God's grace, tó lọ́ bá fún mi ní orí ọ̀fẹ́ ní ìrọ̀lẹ́ ìní, bí ọwọ́ aago 5 àkókò tèmi, so tó mi lórí ọ̀fẹ́ yẹn máa wá padà. So fún àwọn tí àwọn tó ti wọnú àdúrà, mo dà pé ìyanu àṣẹ inú ayé wa. Ṣùgbọ́n ilé ìta gbà yìí, mo fẹ́ kó nígbà pé Olúwa ti dáhùn. Ṣùgbọ́n tó rí ọ̀fẹ́ yẹn bá dájú, and I know that Lord Jehovah God will do great things. Àánú kó bá ọ bá. Olúwa kó yomi ẹ sí mọ́. Ìṣẹ́gun kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín. It's good to see everyone. God bless you. Bye bye.